Of the soldiers. The Lord bless us as we listen in Jesus' name.
Rising children of salvation, all to Christ arise. Arise, the mighty nation, ever for Zion's strength.
Mighty anthem,
Going forth, mighty anthem, like the thunder of the sea. To the
blood of Christ,
Mother conquerors are we. Mother conquerors are we. Mother conquerors are we. Through the blood of Christ our ransom, what a conquerors are we.
For he fought a mighty anthem.
For he fought a mighty anthem, like the thunder of the sea. To the blood of Christ our ransom, what a conquerors are we. What a conquerors are we. What a conquerors are we. Through the blood of Christ our ransom, what a conquerors are we. Saints and heroes gone before us, where we on this ground have stood. See their banners waving o'er us, conquerors through Jesus' blood.
For he fought a mighty anthem.
For he fought a mighty anthem, like the thunder of the sea. To the blood of Christ our ransom, what a conquerors are we. What a conquerors are we. What a conquerors are we. Through the blood of Christ our ransom, what a conquerors are we. So we shall stand before.
Àmín.
Please let us rise up.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a dìde dúró.
Our Heavenly Father, we thank you, we give you praise.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìyìn fún yín.
We thank you because you are the Almighty God.
A dúpẹ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run ọ̀gá ògo.
You are the one that brought us to another month.
Ẹ̀yin lẹ mú wa wọ oṣù tuntun yìí.
Accept our thanks in the name of Jesus Christ.
Ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi.
In this month of June, Father, I pray, let the hand of God perfect all that concerns you in the name of Jesus Christ.
Nínú oṣù kẹfà yìí, Bàbá, mo gba àdúrà. Jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó ṣe àṣepé ohun gbogbo tí ń ṣe tìrẹ ní orúkọ Jésù.
Thank you, wonderful Father.
Ẹ ṣé, Ọlọ́run ìyanu.
In Jesus' name, pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
In the book of Isaiah, chapter 54,
Nínú ìwé Ẹ̀sáyà orí 54,
verse 14
ẹsẹ̀ 14,
says,
ó wí pé,
"In righteousness shall thou be established.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
Thou shalt be far from oppression.
Ìwọ ó jìnnà sí ìnira.
For thou shalt not fear,
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
and from terror, for it shall not come near thee."
Àti sí ìfòyà. Nítorí kì yóò súnmọ́ ọ.
This is the word of the Lord
Ọ̀rọ̀ Olúwa nìyí
for us this month.
fún wa nínú oṣù tá a wà yìí.
And from this place, we got a prophetic focus
Láti ibi tí a kà yìí, a rí àfojúsùn wòlíì wa
that this month of June,
pé nínú oṣù kẹfà yìí,
the Lord will establish your glory
Ọlọ́run yóò fi ẹsẹ̀ ògo yín múlẹ̀ ní orúkọ ńlá ti Jésù Kristi.
in the mighty name of Jesus Christ. I'd like you to close your eyes right now and pray in this line.
Mo fẹ́ kí ẹ di ojú yín báyìí kí ẹ sì gba àdúrà yìí.
Say, "In this month of June,"
Ní oṣù kẹfà yìí,
I can't hear you clearly.
Mi ò gbọ́ yín dáadáa.
Say, "Oh Lord, my Father, establish my glory in the mighty name of Jesus."
Ọlọ́run bàbá mi, fi ògo mi múlẹ̀ ní orúkọ Jésù.
In this month of June, let your glory be established, be established, be established, be established, be established, be established, be established.
Nínú oṣù kẹfà yìí, jẹ́ kí ògo rẹ fi ẹsẹ̀ múlẹ̀, fi ẹsẹ̀ múlẹ̀, kó fi ìdí múlẹ̀, kó fi ìdí múlẹ̀.
Say it out, say it out, say it out.
Wí jáde, wí jáde.
Let the glory of your life be established.
Jẹ́ kí ògo ayé rẹ fi ìdí múlẹ̀.
Let the glory of your life be established.
Jẹ́ kí ògo ayé rẹ fi ìdí múlẹ̀.
Let the glory of your life be established.
Jẹ́ kí ògo ayé rẹ fi ìdí múlẹ̀.
Be established, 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 be established.
Kó fi ìdí múlẹ̀, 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 kó fi ìdí múlẹ̀.
Say it out, say it out, say it out.
Wí jáde, wí jáde.
Amen.
Àmín.
Say, "Every enemy of my greatness."
Gbogbo ọ̀tá gbígbéga mi.
Can you say it again loud and clear?
Gbogbo ọ̀tá ìgbéga Òpùrọ́ ni ọ́.
You are a liar. Scatter.
Túká.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Pray this important prayer.
Gba àdúrà tó ṣe pàtàkì yìí.
Say it out, say it out, say it out, say it out.
Wí jáde, wí jáde.
Amen.
Àmín.
Say, "Powers that vow to waste my glory."
Agbára tí ó ti jẹ́jẹ́ láti fi ògo mi ṣòfò.
Can you say it again loud and clear?
Àwọn agbára tó ti jẹ́jẹ́ láti fi
I refuse to be wasted.
Mo kọ̀ láti di ṣòfò.
Therefore, Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Pray this prayer. Help yourself, help yourself, help yourself.
Gbàdúrà yìí kó ran ara rẹ lọ́wọ́.
Don't stop this prayer. Don't stop this prayer.
Má dánu lórí àdúrà yìí.
Thank you, Jesus.
Ẹ ṣeun, Jésù.
Amen.
Àmín.
We want to pray this next prayer because of four people here.
A fẹ́ gbàdúrà tó kàn yín torí èèyàn mẹ́rin láàárín wa.
One of them is coming to this place for the first time.
Ọ̀kan lára wọn, ìgbà àkọ́kọ́ rẹ̀ láàárín wa nìyí.
I want to pray this prayer.
Mo fẹ́ kí ẹ gbàdúrà yìí.
Say, "Anything buried
Ohunkóhun tí a ti gbé sin
in order to bury my glory."
láti lè gbé ògo mi sin.
Can you say it again loud and clear? Die!
Zeka poshindareka pale masandaria.
Torí kapos.
Pray this prayer, pray this prayer, pray this prayer. You can do better, you can do better, you can do better.
O lè ṣe dára jù yẹn lọ.
You can do better, you can do better. Don't stop, don't stop this prayer.
O lè ṣe dára jù yẹn lọ.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Amen.
Àmín.
Say, power of resurrection.
Agbára àjíǹde.
Fall upon me now.
Lé mi báyìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Let the power of resurrection come upon you.
Jẹ́ kí agbára àjíǹde bà lé ọ.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní agbára.
Wonderful Father, King of Kings and the Lord of Lords.
Bàbá ìyanu, ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa.
I pray, O Lord, for all the people you gather again here the first Sunday of the month of June.
Mo gbàdúrà fún gbogbo àwọn tẹ́ ẹ ti kó péjọpọ̀ síwájú yín ní àkọ́kọ́ ní oṣù yìí.
Father, I pray.
Mo gbàdúrà, Olúwa.
Every agenda of the wicked for your life
Gbogbo ète àwọn ìkà fún ayé yín nínú oṣù kẹfà yìí, A tú wọn ká ní orúkọ Jésù Kristi.
in this month of June, we scatter it in the name of Jesus Christ. Anything the enemy has buried
Ohunkóhun tí ọ̀tá ti gbé sin
in order to bury your destiny, let the power of God bring it out tonight in the name of Jesus Christ.
láti lè gbé àyànmọ́ rẹ sin, jẹ́ kí agbára Ọlọ́run kó fà á tu báyìí ní orúkọ Jésù.
Every witchcraft hanging, whatever the enemy is hanging in the sky, in order to suspend your goodness, let the sword of fire cut it down in the name of Jesus Christ.
Gbogbo ohun tí ohunkóhun tí àwọn ọ̀tá láti lè rí pé ire rẹ jẹ́ kí idà iná ó gé e dànù ní orúkọ Jésù.
Anywhere your name is mentioned for evil, in this month of June, let the thunder of God shatter them to pieces in the name of Jesus.
Gbogbo ibi tí a ti ń dárúkọ nínú oṣù kẹfà yìí, Wọ́n ká sí wẹ́wẹ́ ní orúkọ Jésù.
Power that vow to deal with you by force.
Agbára tó ti jẹ́ láti jẹ́ ó ní
Shut down! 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 In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Where is the Lord God of Elijah?
Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà?
Let God that answer by fire be your God this month in the name of Jesus.
Jẹ́ kí Ọlọ́run tó dìde. Ọlọ́run rẹ lóṣù yìí ní orúkọ Jésù.
Be your God.
Kó jẹ́ Ọlọ́run rẹ.
Be your God.
Kó jẹ́ Ọlọ́run rẹ.
Be your God.
Kó jẹ́ Ọlọ́run rẹ.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
If God be for us, who can be against us?
Tí Olúwa bá wà ní àtiwá, ta ni yóò lè dojú ìjà kọ wá?
Anyone that hates your new testimony,
Ẹnikẹ́ni tó kórìíra ẹ̀rí tuntun rẹ.
anyone that entered into witchcraft because of what God is doing in your life, anyone that hates your appearance, let the power of God pull them down in the name of Jesus Christ.
Ẹnikẹ́ni tó gbàjẹ́ nítorí ohun tọ́lọ́run ṣe Ẹnikẹ́ni tí ò tiẹ̀ fẹ́ rí Jẹ́ kí agbára Ọlọ́run fún àwọn lulẹ̀ ní orúkọ Jésù Kristi.
As you move higher, your enemy will go under.
Bí o ti ń lọ sí òkè sí, ọ̀tá rẹ yóò máa wọlẹ̀ sí.
I can't hear your amen again.
Mi ò gbọ́ àmín yín o.
In the day of your celebration, your enemy will be in hiding.
Ní ọjọ́ àjọyọ̀ rẹ, ọ̀tá rẹ yóò fojú pamọ́.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
Thank you, wonderful Father.
Ẹ ṣé Ọlọ́run ìyanu.
In Jesus' name, pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
We are going to pray one prayer, very, very important.
Mo fẹ́ kí ẹ gba àdúrà kan tó ṣe pàtàkì.
Use your two hands and grip your head.
Ẹ mú ọwọ́ méjèèjì kẹ́ fi gbá orí yín mú.
Say, "My head,
Orí mi,
do not surrender
má ṣe sọ̀rọ̀
to the wish of your enemy."
sí ìfẹ́ ọ̀tá.
In the name of Jesus, speak to your head.
Ní orúkọ Jésù. Bá orí rẹ sọ̀rọ̀.
Never surrender to their wish.
Kí orí rẹ kó má ṣe fọwọ́sowọ́pọ̀ fún ìfẹ́ Kó má ṣe jọ ara nù fún ìfẹ́ ọ̀tá.
Never surrender to their wish. Never surrender to the wish of the enemy.
Má ṣe fi ara rẹ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá.
Thank you, Father. In Jesus' name we pray.
Baba. Ní orúkọ Jésù la gbàdúrà.
Father, I pray, let fresh oil come upon your head in the name of Jesus.
Bàbá, mo gbàdúrà. Jẹ́ kí òróró ọ̀tun kó bà lé orí rẹ ní orúkọ Jésù Kristi.
Let your head be empowered in the name of Jesus Christ.
Jẹ́ kí orí rẹ gba ìrólágbára ní orúkọ Jésù Kristi.
Any form of bewitchment on the head is broken now in the name of Jesus Christ.
Gbogbo onírúurú ìbọ̀dé nínú orí ó ti fọ́ báyìí ní orúkọ Jésù Kristi.
Thank you, wonderful Father.
Ẹ ṣé Ọlọ́run ìyanu.
In Jesus' name, pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Amen.
Àmín.
God bless you. Open your eyes and sit down.
Ọlọ́run yóò bùkún fún yín, jókòó.
And quickly open your Bible to the book of Acts chapter 10.
Ẹ ṣí Bíbélì yín pẹ̀lú mi sínú Ìṣe Àpọ́sítélì orí 10.
Acts chapter 10.
Ìṣe Àpọ́sítélì orí 10.
We are speaking about the principle of the Bible,
À ń sọ̀rọ̀ nípa àwọn ìlànà Bíbélì,
which is very, very crucial to our lifting.
èyí tó ṣe pàtàkì fún ìgbéga wa.
And until when we align ourselves with all these principles,
Àfìgbà tí a bá bẹ̀rẹ̀ sí mú àwọn ìlànà yìí ṣẹ,
there are certain things that can never happen.
àwọn nǹkan wà tí ò ní ṣe déédéé.
So I want to pay attention to this message
Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáradára sí ìwàásù yìí.
because it's going to do something positive in your life.
Nítorí pé Ọlọ́run yóò fi ṣe ohun ọ̀tun nínú ayé yín.
Acts chapter 10, I want to read from verse 1.
Ìṣe Àpọ́sítélì orí 10. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 1.
Acts chapter 10.
Ìṣe Àpọ́sítélì orí 10.
There was a certain man in Caesarea called Cornelius,
Ọkùnrin kan sì wà ní Kẹsàríà tí à ń pè ní Kọ̀nẹ́lì.
a centurion on the band called the Italian Band,
Balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Ítálì.
A devout man
Olùfọkànsìn
and one that feared God with all his house, which gave much alms to the people
àti ẹni tí ó bẹ̀rù Olúwa tilétilé rẹ̀ gbogbo. Ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn.
and prayed to God always.
Tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo.
Two things.
Ohun méjì.
He gave,
Ó ń ṣe ìtọrẹ àánú.
he prayed.
Ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run.
He gave,
Ó ń ṣe ìtọrẹ àánú.
he prayed.
Ó sì ń gbàdúrà.
Two things.
Ohun méjì.
Verse 3.
Ẹsẹ̀ 3.
He saw in the vision,
Ó rí ìran kedere
evidently about the next hour
ní wákàtí kẹsàn-án ọjọ́
of the day, an angel of God coming in to him
áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá Ó sì wí fún pé, Kọ̀nẹ́líù.
and say unto him, Cornelius. And when he looked on him,
Nígbà tí ó sì tẹjú mọ́,
he was afraid and said, "What is it, Lord?"
òun tí ẹ̀rù bà á, ó wí pé, Kí ni, Olúwa?
And he said unto him, "Thy prayers and thy alms are come up for a memorial before God."
Ó sì wí fún pé, àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí.
Two things.
Ohun méjì.
And now send men to Joppa
Sì rán ènìyàn nísinsìnyí lọ sí Jópa
and call for one Simon whose name is Peter.
kí wọ́n sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù.
So when you get home, read the rest of the story.
Nígbà tí ẹ bá délé, ẹ ka èyí tó kù ìtàn yìí.
Praise the name of the Lord.
Ẹ ké hallelujah.
But there's something I want to establish from here.
Ṣùgbọ́n nǹkan wà tí mo fẹ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ níbi tí a kà.
This man did just two things,
Ọkùnrin yìí, ohun méjì péré ni ohun tó ń ṣe.
and his heaven open.
Ọ̀run rẹ̀ sì ṣí.
I'm speaking on what I title the speaking gift.
Mò ń sọ̀rọ̀ nípa àkọlé tí a pè ní ẹ̀bùn tí ó ń fọhùn.
The speaking gift.
Ẹ̀bùn tí ó ń fọhùn.
The speaking gift.
Ẹ̀bùn tí ó ń fọhùn.
Look at Hebrew chapter 11.
Ẹ jẹ́ kí a wo ìwé Hébérù orí 11.
Hebrew chapter 11.
Ìwé Hébérù orí 11.
Look at verse 4.
Ẹsẹ̀ 14.
By faith, by faith, Abel offered unto God
Ẹsẹ̀ 4. Nípa ìgbàgbọ́, Ébẹ́lì rú ẹbọ sí Ọlọ́run
a more excellent sacrifice than Cain,
tí ó sàn ju ti Káínì lọ,
by which he obtained witness
nípa èyí tí a jẹ́rìí rẹ̀ pé
that he was righteous, God testifying of his gifts,
olódodo ni. Ọlọ́run sì ń jẹ́rìí ẹ̀bùn rẹ̀.
And by it he being dead, yet speaketh.
Àti nípa rẹ̀ bí ó ti kú kú nì, ó ń fọhùn síbẹ̀.
No, say that part again.
Bí ó ti kú nì, ó ń fọhùn síbẹ̀.
He died, he's still speaking.
Bí ó ti kú nì, ó ń fọhùn síbẹ̀.
That is a paradox of expression.
Eléyìí jẹ́ ọ̀rọ̀ àfiwé tí a fi ń ṣàpèjúwe.
Die, yes, speaking.
Ó ti kú, ó takora wọn, ṣùgbọ́n ó sì ń fọhùn.
Because of what he did while he was alive.
Nítorí ohun tí ó ṣe nígbà tí ó wà láàyè.
I pray for anyone that care to say amen to my prayer.
Mo gbàdúrà fún ẹni tí ó bá lè ṣàmì sí àdúrà yìí.
You will not die in vain. You will not live in vain.
Ẹ ò ní kú lásán ní orúkọ Jésù.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
Look at the Bible.
Ẹ wo Bíbélì.
By faith, Abel offered unto God a more excellent sacrifice than Cain,
Nípa ìgbàgbọ́, Ábẹ́lì rú ẹbọ sí Ọlọ́run, ó sàn ju ti Káínì lọ.
by which he obtained witness that he was righteous.
Nípa èyí ni a jẹ́rìí rẹ̀ pé olódodo ni.
So what he did qualified him to become a righteous man.
Nítorí náà ohun tí ó ṣe ló jẹ́ kó di olódodo.
Not before men, before God.
Kì í ṣe níwájú ènìyàn ṣùgbọ́n níwájú Ọlọ́run.
God testify of his gift. God testify of his gift.
Ọlọ́run jẹ́rìí nípa ẹ̀bùn rẹ̀.
And by it, he being dead, yet speaketh.
Nípa rẹ̀ Bí ó tilẹ̀ ti kú nì, ó ń fọhùn síbẹ̀.
Amen.
Àmín.
Matthew chapter 26.
Ìwé Matthew orí 12.
Matthew 26.
Ìwé Matthew orí 26.
It is very important for you to understand this thing we are saying now.
Ohun tí à ń mẹ́nubà yóò yẹ kó yé wa dáadáa.
It will help your prayer this month
Láti ran àdúrà yín lọ́wọ́ lóṣù yìí ni.
and to make your life to be in shape.
Àti kí ayé yín lè wà ní ipò tí ó tọ́.
A lot of people, they blow grammars in prayer.
Ọ̀pọ̀lọpọ̀
They blow a lot of grammar.
wọ́n máa ń fọ ọ̀pọ̀lọpọ̀ èdè.
I don't know what is happening. I don't know what is happening.
Mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀.
Now we are telling you what is happening now.
À ń sọ ohun tí ó ń ṣẹlẹ̀ fún ọ nísìnyí.
Matthew 26.
Ìwé Matthew orí 26.
Look at verse 7.
Ẹsẹ̀ 7.
There came unto him a woman having an alabaster box of very precious ointment,
Obìnrin kan tọ̀ ọ́ wá tí òun tí ó rúbà alabasta òróró ìkunra iyebíye.
and poured it on his head, and he sat at meat.
Ó sì dà á lórí sí i lórí bí ó ti jókòó tí oúnjẹ.
But when the disciples saw it,
Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rí rẹ̀ rí,
they had indignation, saying, "To what purpose is this waste?
inú wọn ń rò ó wípé nítorí kí ni ó ṣe wá fi èyí ṣòfò?
For this ointment might have been sold for much and given to the poor."
Àbá sáà ta ìkunra yìí ní owó iyebíye, àbá sì fi fún àwọn tálákà.
When Jesus understood it, he said unto them,
Nígbà tí Jésù mọ̀, ó wí fún wọn pé,
"Why troubleth ye this woman?
èéṣe tí ẹ̀yin fi ń bá obìnrin yìí náà wí?
For he has wrought a good work upon me.
Nítorí iṣẹ́ rere ni ó ń ṣe sí mi lára.
For ye have the poor always with you, but me ye have not always.
Nítorí gbogbo ìgbà ni ẹ̀yin ṣáà ní tálákà pẹ̀lú yín. Ṣùgbọ́n ẹ̀yin kò ní mi nígbà gbogbo.
For in that she has poured this ointment on my body, She did it for my burial.
Nítorí ní èyí ni obìnrin ti da òróró ìkunra yìí sí mi lára, ó ṣe é sísìnkú mi.
Verily I say unto you, Verily I say unto you, wheresoever this gospel shall be preached
Lóòótọ́ ni mo wí fún yín. Lóòótọ́ ni mo wí fún yín. Níbikíbi tí a bá ti gbé wàásù ìrere yìí ní gbogbo ayé,
in the whole world, there shall also this
níbẹ̀ pẹ̀lú ni ẹ ó sì
that this woman has done be told for a memorial of her.
ròyìn èyí tí obìnrin yìí ṣe ní ìrántí rẹ̀.
You can have a memorial where you are still alive. You can have memorial where you are still alive.
O lè ní ìrántí nígbà tí o yìí jẹ́ ẹni tó wà láyé.
Turn again to the book of Acts.
Ẹ ṣí Bíbélì yín pẹ̀lú sí Ìṣe Àpọ́sẹ́lì.
All these places we are reading, you need to read them again when you get home.
Gbogbo bí kíkà wa yìí, ẹ nílò láti kà á tí a bá tún délé.
We are talking about principle of the Bible that nobody can change.
À ń sọ̀rọ̀ nípa ìlànà Bíbélì tí kò sí ẹni tó lè yí padà.
If you don't know this principle, the fellow is just wasting time and wasting energy.
Tí ẹ ò bá mọ ìlànà yìí, ẹni yìí fi àkókò àti okun ṣòfò ni.
Hebrew chapter 9, verse 36.
Hébérù orí 9 ẹsẹ̀
Verse 36, I read. Act chapter 9, verse 36.
Ìṣe Àpọ́sẹ́lì orí 9 ẹsẹ̀ 36.
Now there was at Joppa a certain disciple.
Ọkùnrin kan sì wà ní Jópa. Ọmọ ẹ̀yìn
There was at Joppa a certain disciple
Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jópa tí a ń pè tí a ń pè ní Tàbítà.
named Tabitha, which by interpretation is called Dorcas.
Ní ìtumọ̀ rẹ̀ ni à ń pè ní Dọ́kà.
This woman was full of good works and alms deeds which he did.
Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ rere àti ìtọrẹ àánú tí ó ṣe.
Verse 37 of Act chapter 9.
Ìṣe Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 37.
And it came to pass in those days that she was sick and died.
Ó sì ṣe níjọ́ wọn ni tí ó ṣàìsàn ó sì kú.
Whom when they had washed, they laid her in an upper chamber.
Nígbà tí wọ́n wẹ̀ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá lókè.
And for as much as Lydda was near to Joppa,
Bí Lídà ti súnmọ́ Jópa,
and the disciple has heard that Peter was there,
nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, wọ́n rán arákùnrin méjì lọ bẹ̀
they sent unto him two men, desiring him that he would not delay to come to them.
pé má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa.
Then Peter arose and went with them.
Pétérù sì dìde, ó bá wọn lọ.
When he was come, they brought him unto the upper chamber,
Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà.
and all the widows stood by him weeping and sewing the coat and garment which Dorcas made while she was with them.
Gbogbo àwọn opó sì dúró, wọ́n sọkún. Wọ́n fi ẹ̀wù àti aṣọ tí Dọ́kà dá hàn nígbà tí ó wà pẹ̀lú wọn.
But Peter put them all forth and knelt down and prayed and turned to the body, said, "Tabitha, arise."
Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó gbàdúrà, ó sì yí padà, ó ń gbé Tàbítà dìde.
And she opened her eyes.
Ó sì la ojú rẹ̀.
And when she saw Peter, she sat up.
Nígbà tí ó sì rí Pétérù, ó dìde jókòó.
Speaking gift.
Ẹ̀bùn tí ń fọhùn.
Speaking gift.
Ẹ̀bùn tí ń fọhùn.
This is the end time.
Àkókò ìkẹyìn la wà yìí.
And the end time connote the time of knowledge.
Àkókò ìkẹyìn ó dúró fún àkókò tí ìmọ̀ pọ̀.
There's advancement of knowledge now.
Ìmọ̀ pọ̀ káàkiri báyìí.
And that is why you cannot afford to remain ignorant.
Ìdí ni tí a fi gbọ́dọ̀ jẹ́ òpè.
So if there's advancement and there's technology in the world,
Tí ó bá yẹ pé ìmọ̀ ń lọ sókè sí i nínú ayé,
and we can see what we are seeing in this 21st century,
a sì lè fojú rí àwọn ìdàgbàsókè tó wà ní àkókò yìí,
and you don't understand and have revelation of the word of God in your hand, the fellow is still in bondage.
tí ẹ wá ní òye àti ìmọ̀ ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run, ẹni yìí wà ní ìgbèkùn.
So this is a time of knowledge.
Nítorí náà àkókò ìmọ̀ la wà yìí.
It's very important for you to get the knowledge that will deliver you very fast.
Ó ṣe pàtàkì fún ẹ̀yin láti ní ìmọ̀ tí yóò mú yín ní ìtúsílẹ̀ kíákíá.
I have discovered recently that prayer, in one way or the other, depends on who is praying.
Mo ṣàwádìí láìpẹ́ pé àdúrà ní ọ̀nà kan tàbí òmíràn, ó ní láti ṣe pẹ̀lú ẹni tó ń gbàdúrà.
It can be frustrated, it can be killed.
A lè já a kulẹ̀, a lè pa á.
And not all prayers that God Himself has interest in answering.
Kì í sì ṣe gbogbo àdúrà ni Ọlọ́run nínú dídùn láti dáhùn.
Prayer can be very powerful, very potent, but prayer can be hindered.
Àdúrà ó lè lágbára jọjọ, ó lè ní ìmísí, ṣùgbọ́n ó lè ní ìdíwọ́.
But for the prayer to be powerful,
Ṣùgbọ́n fún àdúrà láti ní agbára,
for the prayer to be potent enough,
fún àdúrà yìí láti ní ìmísí, ó gbọ́dọ̀ ní àwọn èròjà kan nínú rẹ̀.
it must have some ingredients in it. So empty prayers
Nítorí náà àwọn àdúrà òfo
will receive attack.
yóò máa ní ìdojúkọ.
A lot of people are sweating in prayer.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń làágùn nínú àdúrà.
They shout, they yell, but nothing happened.
Wọ́n ń pariwo, wọ́n ń ké, ṣùgbọ́n kò sóhun tó ṣẹlẹ̀.
Why?
Nítorí
The prayer is empty.
àdúrà yẹn òfo àdúrà ni.
So prayer is supposed to have an ingredient.
Nítorí náà àdúrà yẹ kó ní àwọn èròjà kan nínú.
Otherwise, that prayer is going to receive an attack.
Tí ò bá rí bẹ́ẹ̀, àdúrà yìí yóò ní ìgbóguntì.
The prayer can die
Ó lè kú,
and it can be unanswered.
ó sì lè jẹ́ èyí tí ò jẹ́ ìtẹ́wọ́gbà.
When you look at that portion we read, especially in Acts chapter 10, you will see very clearly that the vehicle
Nígbà tí a bá wo ibi kíkà wa yìí, pàtàkì jùlọ ní Ìṣe Àpọ́sítélì orí 10, a ó rí kedere pé ọkọ̀
that carried Cornelius' prayer to heaven
tó gbé àdúrà Kọ̀nẹ́líù lọ sí ọ̀run
is giving of help to people.
òun ni ní ran àwọn ẹlòmíràn lọ́wọ́.
Is the alms and gift to people.
Òun ni ẹ̀bùn tó ń fi fún àwọn
That is the vehicle that carried his prayer.
Eléyìí ni ọkọ̀ tó gbé àdúrà rẹ̀.
Cornelius gave much alms to people
Kọ̀nẹ́líù ó fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn fún àwọn ènìyàn kó tó gbàdúrà.
before he prayed. Then God sent an angel to him,
Ọlọ́run wá rán áńgẹ́lì kan sí i.
and the angel said, "Thy prayers and thy alms I come up to a memorial before God."
Áńgẹ́lì náà sì wípé, àwọn àdúrà rẹ àti ẹ̀bùn rẹ ó ti wá sí ìrántí níwájú Ọlọ́run.
Beloved, it is time for your gifts and your prayer to go up and speak on your behalf.
Olùfẹ́, ó ti tó àkókò fún ẹ̀bùn rẹ àti àdúrà rẹ láti gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run láti fọhùn fún ọ.
I pray.
Mo gbàdúrà.
Let resurrection power fall upon you in the name of Jesus Christ.
Jẹ́ kí agbára jíǹde kó bà lé ọ ní orúkọ Jésù Kristi.
This is a church where people pay tithe and pay their offerings.
Ìjọ ni eléyìí níbi tí àwọn èèyàn ti ń sọ ìdá mẹ́wàá àti ọrẹ wọn.
There are certain things you don't supposed to experience again.
Àwọn nǹkan wà tí ò yẹ kó máa ní ìrírí rẹ̀ mọ́.
If you study the Bible very well, you will see that the major thing that Abel did,
Tí ẹ bá yẹ Bíbélì wò dáadáa, ẹ ó rí pé pé ohun pàtàkì jùlọ tí Ábẹ́lì ṣe,
he gave quality offering to God.
ó fi ọrẹ tó jọjú fún Olúwa.
But when you get to the book of Hebrew, it will amaze you to see the Bible says concerning Abel, he said, by faith, Abel offered unto God a more excellent sacrifice than Cain, by which he obtained witness that he was righteous.
Tí a bá wá dé ìwé Hébérù, á yà yín lẹ́nu láti rí pé Bíbélì sọ nípa Ábẹ́lì pé nípa ìgbàgbọ́, Ábẹ́lì fi ẹ̀bùn tó tayọ fún Ọlọ́run ju Káínì lọ. Nípa eléyìí ló fi ní ìjẹ́rìí pé olódodo ni.
God testified of his gift, and by it, he being dead, yet speaketh.
Ọlọ́run jẹ́rìí sí ẹ̀bùn rẹ̀. Nípa rẹ̀, bó tilẹ̀ ti kú ni, ó fọhùn.
So God compared the gift of Abel and Cain.
Síbẹ̀. Nítorí náà Ọlọ́run ṣe àfiwé ẹ̀bùn Ábẹ́lì àti Káínì.
So it means that God is interested in whatever that is coming out from you.
Nítorí náà ó túmọ̀ sí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ohun tó bá ti ọwọ́ rẹ̀ jáde wá.
So Abel gift qualified him to be referred to as a righteous person.
Nítorí náà ẹ̀bùn Ábẹ́lì ó kà á yẹ pé kí a pè é ní olódodo.
Meanwhile, Bible says, it says, "Say ye to the righteous, it shall be well with them."
Bẹ́ẹ̀ ni Bíbélì sì wí pé ó ní sọ fún olódodo pé yóò dára fún
I say to you right now, it shall be well with you in the name of Jesus.
Yóò dára fún yín ní orúkọ Jésù Kristi.
What are you talking about?
Kí ni à ń sọ̀rọ̀ nípa?
This is the secret that the ancient people know that made a difference.
Àṣírí rẹ̀ ní tí àwọn ẹni ìgbà mọ̀ tó mú ìyàtọ̀ wá.
They knew this secret and they work with this secret And they don't pass through what we are passing through now.
Wọ́n lò ó. Wọ́n fi Ṣiṣẹ́. Wọn ò sì la ohun tí àwa ń là kọjá yìí
Dorcas in the Bible was raised back to life because of the speaking gift.
Dọ́kà nínú Bíbélì A jí ìdìde padà sí ayé nítorí ẹ̀bùn tó ń fọhùn.
The gift she gave when she was alive was speaking by the time she died.
Ẹ̀bùn tí ó fi síta nígbà tí ó wà láyé Ó fọhùn nígbà tí ó ti kú.
There are certain things, beloved, that can give voice to your gift.
Àwọn nǹkan wà, olùfẹ́, tó lè fi ohùn fún ẹ̀bùn rẹ.
And this voice will speak concerning your prayer.
Ó yóò sì máa fọhùn nípa àdúrà rẹ.
When you're giving or when you give out of love,
Nígbà tí fífi fúnni rẹ, nígbà tí o bá fi fúnni nínú ìfẹ́,
that love will empower your gift and it will speak.
Ìfẹ́ yìí yóò ró ẹ̀bùn rẹ lágbára láti fọhùn.
Your gift can speak
Ẹ̀bùn rẹ lè fọhùn.
and your gift can be silent.
Ẹ̀bùn rẹ sì lè dákẹ́jẹ́.
Many complain.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣàwáwí.
I give my tithe, I give my offering, I did this, I did this, but nothing is happening.
Mo ń sàdá mẹ́wàá, mo ń sọrẹ, mo ń ṣe gbá, mo ń ṣe tọ̀hún, ṣùgbọ́n kò sóhun tó ṣẹlẹ̀.
Maybe your gift has no voice.
Bóyá Bóyá ẹ̀bùn rẹ ò tiẹ̀ ní òun.
But there's something that can give your gift voice.
Ṣùgbọ́n ohun kan ń bẹ tó lè fún ẹ̀bùn rẹ ní ohùn.
It's not all the people that we give that gave in the Bible that God blessed.
Kì í ṣe gbogbo àwọn èèyàn tó ń fi fún nínú Bíbélì ní Ọlọ́run Mo fẹ́ tún sọ fún kó lè yé wa dáadáa.
I repeat for clarity's sake. It's not all the people that gave in the Bible that God blessed.
Kì í ṣe gbogbo àwọn tó fi fún nínú Bíbélì ní Ọlọ́run Níbi tí a kà, Ábẹ́lì fi fún Ọlọ́run sì bùkún fún.
From the place we read, Abel gave and God blessed him. Cain gave and received a curse.
Káínì fi fún Ó sì gba ègún.
So it depends whether you are giving a quality gift or you are giving a cost gift.
Ó ní láti bóyá òun fi ẹ̀bùn tó jọjú tàbí òun fi ẹ̀bùn tí ò dára.
So your gift has a voice.
Nítorí náà ẹ̀bùn rẹ ní ohùn.
What are the things that can give your gift voice?
Ohun mìíràn tó lè fún rẹ ní ohùn.
When you give out of love,
Nígbà tí o bá fi fún nínú ìfẹ́,
at the end of everything, your gift will speak.
lẹ́yìn òrẹ́yìn ẹ̀bùn rẹ yóò fọhùn.
When you give in sincerity,
Nígbà tí o bá fi fúnni nínú ọkàn kan,
your gift will speak.
ẹ̀bùn rẹ yóò fọhùn.
Giving with willing heart and cheerfulness will empower your gift to speak.
Fífi fúnni pẹ̀lú ọkàn tó ń fẹ́ láti ṣe àti ọkàn tó tẹ́rùn yóò fún ẹ̀bùn rẹ lágbára láti sọ̀rọ̀.
When you now give sacrificially, your gift will speak.
Nígbà tí o bá fi fúnni fi gẹ́gẹ́ bí ìrúbọ, ẹ̀bùn rẹ yóò fọhùn.
Because every sacrificial gift is a bloody gift.
Gbogbo ẹ̀bùn tí èèyàn fi fúnni gẹ́gẹ́ bí ìrúbọ, ó jẹ́ ẹ̀bùn ẹ̀jẹ̀.
It's gift that causes pain.
Ó jẹ́ ẹ̀bùn tó máa ń fa ìrora.
A gift that causes discomfort.
Ó jẹ́ ẹ̀bùn tó máa ń fa àìní ìtẹ́lọ́rùn.
Look at what Bible says in Psalm 126.
Wo ohun tí Bíbélì wí nínú orin Dáfídì orí 106.
Psalm 126. Psalm 126.
Orin Dáfídì orí 76.
We are talking about sacrificial gifts. Such gift will definitely speak.
Irú ẹ̀bùn yìí yóò fọhùn dandan ni.
Psalm 126 verse 5 says, He said, "They that sow in tears shall reap in joy.
Ẹsẹ̀ karùn-ún wípé, àwa tí fi omijé fúrúgbìn yóò fi ayọ̀ ká.
He that goeth forth and weepeth,
Ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó
bearing precious seed, shall doubtless come again with rejoicing, bringing his sheaves with him."
gbin irúgbìn, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì rí ìtì rẹ̀.
That is sacrificial gift.
Fífi fúnni ní ọ̀nà ìrúbọ Ẹ̀bùn tó ń ṣe iyebíye.
That is a costly gift. It's a dangerous gift.
Ó jẹ́ ẹ̀bùn tó léwu.
It is such a gift that provoke heaven to perform.
Ó jẹ́ ẹ̀bùn tí ó máa ń ti ọ̀run lọ́pàpọ̀ láti ṣiṣẹ́.
Just like what happened to that widow.
Gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀ sí opó nì.
The widowed mite.
Òun kékeré tí opó fílẹ̀.
The widowed mite.
Kínkínní.
He provoked the heaven in Mark chapter 12.
Ó fa kí ọ̀run ṣí. Nínú ìwé Máàkù orí 12.
She cast all her living.
Ó gbé gbogbo ìní ayé rẹ̀.
She has nothing left.
Kò ní ohun mìíràn mọ́.
When you look at the widow of Zarephath,
Tí a bá wo opó Sáréfàtì,
she gave dangerous gifts even to the man of God.
ó fi ẹ̀bùn tó léwu sílẹ̀ fún ènìyàn Ọlọ́run pẹ̀lú.
And her heaven opened wide.
Ọ̀run rẹ̀ sì ṣí títí.
Later, she lived in abundance.
Lẹ́yìn ọ̀rẹyìn ó gbé nínú ọ̀pọ̀ yanturu.
And later, her son was raised back to life.
A sì tún padà jí ọmọ rẹ̀ wá sí ayé.
What I'm talking about this afternoon, there are principles of the Bible.
Ohun tí mò ń mẹ́nubà ní ọ̀sán yìí, ó jẹ́ àwọn ìlànà Bíbélì.
You cannot pray against it
O ò lè gbàdúrà lòdì sí
or pray to change it
tàbí kó o gbàdúrà láti yí padà
or use your loud prayer to change it
tàbí pé kó o lo ọ̀nà rẹ láti yí padà
or your acrobatic display in prayer to change it
tàbí dídárayá nínú àdúrà rẹ láti yí padà
or any church activities to change it.
tàbí kó o lo ojúṣe rẹ nínú ìjọ láti yí padà.
They are all principles of the Bible.
Wọ́n jẹ́ ìlànà Bíbélì.
If you follow them, things will change.
Tí o bá tẹ̀lé, àwọn ohun á yí padà.
If you don't follow them, nothing will change.
Tí o bá tẹ̀lé, kò sí ohun tí yóò yí padà.
There are some facts about speaking gift.
Àwọn òtítọ́ kan wà nípa ẹ̀bùn tó ń fọhùn.
Number one, the fact number one.
Ìkíní, òtítọ́ kìíní.
There are two things that has capacity to ascend to heaven.
Àwọn ohun méjì wà tó ní ipá láti dé ọ̀run.
Two things.
Ohun méjì.
They have the capacity to go to heaven directly.
Wọ́n ní ipá láti lọ sí ọ̀run tààrà.
Your prayer and your gift.
Àdúrà rẹ àti ẹ̀bùn rẹ.
Your prayer and your gift.
Àdúrà rẹ àti ẹ̀bùn rẹ.
If all you are waiting for is for people to be giving you things, giving you things, giving you things,
Tọ́lá yẹ pé ohun gbogbo tó ń dúró dè ní pé káwọn èèyàn ṣáà máa fún ọ, kó máa fún ọ, kó máa fún ọ.
your blessing cannot be compared with the blessing of the giver.
Ìbùkún rẹ kò lè dàbí ti ẹni tó fi fúnni.
Because Bible says it is more blessed to give than to receive.
Torí Bíbélì pé ó sàn láti fi fúnni ju láti gbà lọ.
So if you are in the position of receiving and receiving and receiving and receiving and receiving, you cannot be better than the giver.
Nítorí náà, tó bá wà nípò gbígbà, tó ń gbà mọ́ra, tó ń gbà mọ́ra, O ò lè sàn ju ẹni tí ń fi fúnni lọ.
And you cannot be greater than the giver.
O ò sì lè ga ju ẹni tí ń fi fúnni lọ.
But it's more blessed to give than to receive.
Nítorí pé ó sàn láti fi fúnni ju àti gbà lọ.
So it's not a curse to receive.
Nítorí náà kì í ṣe ègún láti rí gbà o.
Listen and listen to me very well.
Tẹ́tí sí mi dáradára.
Bible did not say it's a curse to receive, but there's no special blessing attached to it.
Bíbélì ò ní pé ègún ni láti gbà. Ṣùgbọ́n kò sí ìbùkún pàtàkì tó rọ̀ mọ́.
There's no special blessing attached to receive, but there's a special blessing attached to giving.
Kò sí ìbùkún pàtàkì tó rọ̀ mọ́ gbígbà. Ṣùgbọ́n ìbùkún àrà ọ̀tọ̀ rọ̀ mọ́ fífúnni.
It is more blessed to give than to receive.
Ó sàn láti fífúnni ju láti máa gbà lọ.
That is the blessing of the giver is more than the receiver.
Ó túmọ̀ sí pé ìbùkún ẹni tó olùfúnni ó ju ti ẹni tó gbà lọ.
So it's not a cause for you to receive, but you cannot be bigger than the giver.
Nítorí náà kì í ṣe ègún fún ọ láti gbà. Ṣùgbọ́n ò lè tóbi ju ẹni tó fi fún ọ lọ.
So if you want to be on the topmost top, it's better for you to be a giver.
Nítorí náà tó bá fẹ́ dókè téńté, ó sàn fún ọ láti jẹ́ olùfífúnni.
I pray for you.
Mo gbàdúrà fún ọ.
The Lord will bless you and make you a blessing in the name of Jesus Christ.
Ọlọ́run yóò bùkún fún ọ ní orúkọ Jésù.
Another fact about speaking gifts.
Òtítọ́ mìíràn nípa ẹ̀bùn tó fọhùn.
There are many unanswered prayers in the Bible.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà tí ò jẹ́ ìtẹ́wọ́gbà ló wà nínú Bíbélì, ẹ wò ó dáadáa.
Check it very well. It's not all the people that pray to God that God answer.
Kì í ṣe gbogbo àwọn tó gbàdúrà sí Ọlọ́run lọ́lọ́run dá lóhùn.
Some people fasted and prayed in the Bible, God didn't answer them.
Àwọn kan gbàdúrà wọ́n sì gbàwẹ̀ nínú Bíbélì, Ọlọ́run sì dáhùn.
Check your Bible very well. There are so many characters that got their prayer unanswered.
Ẹ yẹ̀ ẹ́ wò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní àdúrà wọn tí ò jẹ́ ìtẹ́wọ́gbà nínú Bíbélì.
But any prayer that is backed up with gifts can never be hindered.
Ṣùgbọ́n gbogbo àdúrà tí a bá tì lẹ́yìn pẹ̀lú ẹ̀bùn kò lè ní ìdíwọ́.
Don't forget the story of Anna.
Ẹ má ṣe gbàgbé ìtàn Anna.
Anna used to go to Shiloh with weeping.
Anna máa ń lọ sí Ṣílò pẹ̀lú tẹkún ẹkún.
Anna always go there with complaints.
Anna máa ń lọ nínú ìrora àti ìwàwáwí.
Anna will be fighting with his step sister, fighting his sister, Penina every time.
Yóò máa bá arábìnrin rẹ̀ jà ní gbogbo ìgbà.
She fought and fought, she complained and complained, but nothing changed.
Ó jà, ó bá jà, ó bá Pẹ̀nínà jà. Kò sì sí ohun tó yí padà.
One day, she find herself in the presence of God.
Lọ́jọ́ kan, ó bá ara rẹ̀ níwájú Olúwa.
She cried like usual.
Ó sọkún
She complained.
bíi ti tẹ́lẹ̀. Ó sì ṣàwárí rẹ̀.
Nothing changed.
Kò sóhun tó yí Lójijì,
All of a sudden, she went into negotiation with God.
ó bá Ọlọ́run lọ ṣe ìdúnadúrà.
Please negotiate with God.
Jọ̀wọ́ ṣe ìdúnadúrà pẹ̀lú Ọlọ́run.
Stop jumping up and down. Oh God, oh God. Negotiate with God. This is another man. Negotiate with God.
Ọlọ́run ṣe ìdúnadúrà.
Anna negotiated.
Anna ṣe ìdúnadúrà pẹ̀lú Ọlọ́run.
He said to God, "Give me a man child, and I will give you back the child."
Ó wí fún Ọlọ́run, fún mi ní ọmọ ọkùnrin, èmi ó sì fi padà fún ọ.
So you know that I have a need.
Ó mọ̀ pé mo ní àìní.
God Himself had a need at that moment.
Ọlọ́run fúnra rẹ̀ ní àìní ní àkókò yìí nítorí kíni?
Why? There was a problem with the king, and the king need to be replaced.
Torí pé ìṣòro wà pẹ̀lú ọba. A sì yí ó yẹ kí a pààrọ̀ ọba.
And God is looking for someone to replace the king.
Ọlọ́run sì ń wá ẹni tí yóò fi dípò ọba náà.
The prophet need to be replaced.
A nílò láti dípò wòlíì yìí.
And immediately the woman said, "Give me a man child, and I give you back the child."
Ọlọ́run kété tí Anna ní pé fún mi ní ọmọkùnrin, èmi ó sì fi fún ọ padà.
And immediately the word came, and Eli spoke.
Ní kété tí ọ̀rọ̀ náà dé, Élì sì wípé níwòyí ọdún tó ń bọ̀, òun bọ̀ pẹ̀lú ọmọ rẹ̀.
"By this time next year, you are coming with a child." And Samuel came.
Samuel sì dé.
After Samuel, God gave her five other children.
Lẹ́yìn Samuel, Ọlọ́run fún ní ọmọ márùn-ún mìíràn sí i.
Negotiate with God.
Bá Ọlọ́run dúnàádúrà.
Stop asking questions.
Yé béèrè béèrè.
Why me?
Èyí ṣe tó fi jẹ́ mi?
Why me? The question is, who are you?
Kí ló dé tó fi jẹ́ mi?
Question is, who are you?
Ta wá ni ọ́?
This is principle.
Ìlànà ni eléyìí.
If you follow it, it work for you.
Tó o bá ti tẹ̀lé, yóò ṣiṣẹ́ fún ọ.
You don't follow it, it will not work for you.
Tí o bá tẹ̀lé, kò ní ṣiṣẹ́ fún ọ.
Negotiate.
Dúnàádúrà pẹ̀lú rẹ̀.
Negotiate.
Dúnàádúrà.
Negotiate.
Dúnàádúrà.
There are so many people that are very careful in the Bible.
Àwọn èèyàn kan wà tí wọ́n kíyèsára nínú Bíbélì.
They know how to negotiate themselves out of any trouble.
Wọ́n mọ bí wọ́n ti ń ṣe ìdúnàádúrà jáde kúrò ní gbogbo ìṣòro.
When you look at people like David, David is a man of up and down.
Tẹ́ bá wo àwọn bíi Dáfídì.
Dáfídì ó jẹ́ ènìyàn tí ayé rẹ̀ lọ sókè sódò.
But he's a good negotiator.
Ṣùgbọ́n ó jẹ́ ẹni tó mọ̀ ìdúnàdúrà ṣe.
He know how to negotiate himself.
Ó mọ bí ó ti ń ṣe ìdúnàdúrà.
When he fell into the sin of adultery, and they went to him, that so so something happened in this kingdom.
Nígbà tí ó bọ́ sínú ẹ̀ṣẹ̀ tó sì Pé ohun kan ṣẹlẹ̀, ohun kan ṣẹlẹ̀.
He said, "When I see that fellow, I will kill the fellow."
Ó ní tí bá rí ẹni ìwọ pa.
And the prophet said, "You are the one."
Wòlíì sí ní ìwọ ni.
Immediately he broke down and she wept.
Ní kété ló Ó sì sọkún.
And God changed everything.
Ọlọ́run sì yí gbogbo rẹ̀ padà.
Many Christians are too proud.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì agbéraga ni wọ́n.
They don't know how to negotiate.
Wọn ò mọ bí ó ti ṣe ìdúnàdúrà.
And that is why you pray concerning a particular sickness and you just going and coming, going and coming, going and coming.
Tí wọ́n fi gbàdúrà nípa ìsàn kan, á máa lọ, á máa bọ̀.
Humble yourself and negotiate with God.
Rí ara rẹ sílẹ̀ kó o sì dúnàdúrà pẹ̀lú Olúwa.
Your giving, your giving add beauty and value to your prayer.
Fífúnni rẹ, fífúnni rẹ. Fi ó máa fi ẹwà àti iyì fún àdúrà rẹ.
Your giving will give beauty and value to your prayer.
Ẹ̀bùn rẹ fífúnni rẹ. Ẹ̀bùn rẹ yóò fi ẹwà.
Many are praying valueless prayer because there is no substance inside prayer.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà tí ò ní iyì. Nítorí pé kò sí irúgbìn nínú àdúrà náà.
I know a man that prayed just one prayer in the Bible.
Mo mọ arákùnrin kan tó gbàdúrà kan ní Bíbélì.
Hezekiah prayed just one prayer point and immediately heaven answered.
Ẹ̀sìkáyà gbàdúrà kan péré. Ní lọ́gán ni ọ̀run dáhùn.
Hezekiah said, he said, "Remember, O God, I have served with perfect heart.
Ẹ̀sìkáyà wípé ó ní Olúwa rántí bí mo ti sìn ọ́ pẹ̀lú ọkàn pípé.
I did this, I did this, I did that, I did that."
Mo ṣe léyìí, mo ṣe tọ̀hún, mo ṣe léyìí.
And immediately heaven changed and something happened.
Ọ̀run sì yí padà. Ohun kan sì ṣẹlẹ̀.
I pray for you in this month of June how to come out from where you are
Mo gbàdúrà fún ọ nínú oṣù kẹfà yìí. Bí ó ti jáde kúrò ní ipò tó wà láti dé ibi tó lọ.
to get to where you are going. The Lord will reveal to you in the name of Jesus Christ.
Ọlọ́run yóò fi hàn ọ́ ní orúkọ Jésù Kristi.
They refer to people in the church as church rats.
Wọ́n máa ń pe àwọn èèyàn tó wà ní ilé Nítorí pé
Why? Because there's no change in their lives. There's no change in their lives.
kò sí ìyípadà nínú ayé wọn.
I pray the change that matches your prayer, the Lord will cause it to happen in the name of Jesus Christ.
Mo gbàdúrà ìyípadà tí yóò bá àdúrà rẹ. Ọlọ́run yóò jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ ní orúkọ Jésù Kristi.
So your gift has voice to speak
Nítorí náà ẹ̀bùn rẹ ó ní ohùn láti fọhùn
on your behalf.
nípa ọ̀rọ̀ ayé rẹ.
Your gift can speak on your behalf.
Ẹ̀bùn rẹ lè fọhùn fún ọ.
It can speak on your behalf.
Ó lè fọhùn fún ọ.
Where you cannot reach, your gift can speak.
Níbi tí ò lè dé, ẹ̀bùn rẹ lè fọhùn.
Where you cannot reach, your gift can reach the place.
Níbi tí ò lè dé, ẹ̀bùn rẹ lè débẹ̀.
Your gift can travel faster and far than you.
Ẹ̀bùn rẹ ó lè rìn jìnnà rìn jìnnà jù wọ́ lọ.
Faster, far than you.
Ó lè yára kó sì rìn jìnnà jù ọ́ lọ.
Your gift can travel faster and far than you.
Ẹ̀bùn rẹ ó lè rìnrìn àjò yára jìnnà jù ọ́ lọ.
Your gift in the palace of a king
Ẹ̀bùn rẹ ní ààfin ọba
represents your interest
ó dúró fún ìfẹ́ ọkàn rẹ.
and it can speak on your behalf
Ó sì lè fọhùn nípa tìrẹ nígbà tí ò bá sí níbẹ̀.
when you are not there. I pray.
Mo gbàdúrà.
I say one thing that you will do, just one,
Ohun kan tí yóò ṣe
that will open your heaven permanently.
tí yóò jẹ́ kí ọ̀run rẹ̀ ṣí títí sílẹ̀.
God will empower you to do it this month.
Ọlọ́run yóò rú ọ lágbára láti ṣe lóṣù yìí.
I cannot hear your amen very well.
Mi ò gbọ́ àmín yín o.
I said there's just one thing you need to do for your heaven to open wide, for you to launch into your prosperity and into your breakthrough.
Ohun kan pàtó ló yẹ kó ṣe fún ọ̀run rẹ láti ṣí. Fún ọ láti bọ́ sínú ìṣeré rẹ. Nínú àlàjá rẹ.
God will cause you to do it this week in the name of Jesus Christ.
Ọlọ́run yóò jẹ́ kó ṣe ní ọ̀sẹ̀ yìí. Ní orúkọ Jésù Kristi.
So the little kindness, little kindness that you show to people can deliver you in the day of trouble.
Nítorí náà, oore kékeré inú oore tó o ṣe fún àwọn ènìyàn. Ó lè gbà ọ́ ní ọjọ́ ewu.
Just little kindness can deliver you in the day of trouble.
Oore kékeré ó lè gbà ọ́ ní ọjọ́ ewu.
Look at the book of Esther.
Ẹ jẹ́ kí a wo ìwé Ẹ́sítérì.
Esther chapter 6.
Ìwé Ẹ́sítérì orí kẹfà.
Look at what happened here.
Ká wo ohun tó ṣẹlẹ̀.
Just little kindness can answer your prayer.
Oore kékeré ó lè dáhùn àdúrà rẹ.
The prayer of many years can be answered because of just little kindness.
Àdúrà ọlọ́jọ́ gbọ́rọ̀ yóò jẹ́ èyí tí ó jẹ́ ìtẹ́wọ́gbà nítorí Ẹ́sítérì orí kẹfà ẹsẹ̀ ní òru náà,
Esther chapter 6 verse 1. Say, on that night could not the king sleep,
ọba kò lè sùn.
and he commanded to bring the book of records of the Chronicles.
Ó sì pàṣẹ kí a mú ìwé ìrántí.
And they were read before the king.
Àní ìròyìn àwọn ọjọ́ wá, a sì kà á níwájú ọba.
And was found written that Mordecai had told of the Bigthana and the Teres, two of the king chamberlains, the keepers of the door, who sought to lay hand on the king Ahasuerus.
A sì rí i akọ́ pé Mọ́dékáì ti sọ ti ti àwọn tí wọ́n tí wọ́n rò láti gbé ọwọ́ lé Ahasuérù ọba.
And the king said, that is the night.
Ọba sì wípé
And the king said, said, "What honor What honor and dignity has been done to Mordecai for this?
lóru yẹn ọba wípé Irú iyì àti ọlá wo ni a ti ṣe fún Mọ́dékàì nítorí èyí?
I pray The book of remembrance shall be open for you in the name of Jesus.
Mo gbàdúrà. Ìwé A ó sì fún ọ ní orúkọ Jésù Kristi.
I don't know what you have done before.
Mi ò mọ ire tí o ti ṣe tẹ́lẹ̀ rí.
That good thing that you have done before
Àwọn ohun rere tí o ti ṣe látẹ̀yìnwá.
shall be remembered in the name of Jesus.
A ó rántí rẹ̀ ní orúkọ Jésù Kristi.
And again said, "What honor and dignity has it done to Mordecai for this?
Ọba sì wí pé, iyì àti ọlá wo ni a ti ṣe fún Mọ́dékàì nítorí èyí? Nítorí èyí.
Then said the king's servant that minister unto him, "There is nothing done for him."
Nígbà náà ni àwọn ọmọ ọba tí ń ṣe ìránṣẹ́ fún pé a kò ṣe nǹkan kan fún.
They remembered him and his life changed.
Wọ́n rántí rẹ̀.
You know the rest of the story.
Ayé rẹ̀ sì yí padà. Ẹ mọ̀ èyí tó kù ìtàn.
At the end of everything, he rode on horse in the midst of his enemy.
Lẹ́yìn ọ̀rẹyìn ohun gbogbo, Ó gun ẹṣin ọba láàárín àwọn ọ̀tá Ọ̀tá rẹ̀ Ó kú ikú ìṣẹ̀sín.
And his bitter enemy died in shame. Your bitter enemy will die in shame.
Ọ̀tá rẹ̀ yóò kúkú ẹ̀sín.
So when the day Mordecai was honored, that was the day of lamentation of his enemy.
Ní ọjọ́ tí a bu ọlá fún Mọ́dékáì. Ìjọ yẹn ni ọjọ́ ìparí kékeré ọ̀tá rẹ̀.
Because for the Mordecai to be honored, for Mordecai to be honored, Haman had to be disposed.
Nítorí pé bí a ti ń bu ọlá fún Mọ́dékáì láti jẹ́ ní abọ́lá Ó yẹ kí a gbé Hámánì.
Haman has to be disgraced.
A gbọ́dọ̀ dojú tì í.
Haman has to be demoted.
A gbọ́dọ̀ rí Hámánì sílẹ̀.
I pray your bitter enemy shall be disgraced, disposed, disgraced, demoted, disposed, disgraced, demoted.
Nítorí náà, gbogbo ọ̀tá kíkorò rẹ̀. Ó gba ìdójútì. A ó dójútì. A ó rẹ̀ sílẹ̀. A ó sọnù. A ó dójútì.
In the name of Jesus Christ.
A sì rẹ̀ sílẹ̀ ní orúkọ Jésù Kristi.
So the day of celebration of Mordecai, it was day of lamentation for his enemy.
Nítorí náà ọjọ́ àjọyọ̀ Mọ́dékáì. Òun ni ọjọ́ ìparí kékeré
I pray the day of your celebration, your enemy will bite their finger in the name of Jesus Christ.
Ní ọjọ́ Ọ̀tá rẹ̀ yóò gé ka jẹ ní orúkọ Ẹ ṣe àmín tó dára sí eléyìí.
If you are saying amen, say good amen to that. Say another amen to that.
Ṣe àmín mìíràn sí.
Say another amen to that.
Ṣe àmín mìíràn sí.
Say another amen to that.
Mìíràn sí.
Praise the name of the Lord.
Ẹ̀yin Olúwa.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
So the reward of your gift, the reward of your gift can never die.
Àbájáde ẹ̀bùn rẹ kò lè kú.
Even if it seems it's delayed, wait for it.
Bó tilẹ̀ jẹ́ pé ó fà sẹ́yìn. Dúró dè é.
It will surely come.
Yóò wá dandan ni.
Joseph was not remembered until after 2 years.
Joseph a kò rántí rẹ̀. Àfi lẹ́yìn ọdún 2.
And God remembered Joseph.
Ọlọ́run sì rántí Joseph.
And the power of God brought him out from the dungeon of the enemy.
Agbára Ọlọ́run sì mú un jáde kúrò níbi tí ọ̀tá fi ihò ọ̀tá fi pamọ́ sí.
Gift strengthen and solidify friendship.
Àwọn ẹ̀bùn ó máa ń fún ìbáṣepọ̀ lókun.
Giving can restore joy and immortalize people's name,
Ẹ̀bùn ó lè dá ayọ̀ padà sínú ayé èèyàn, kó sì mú kó orúkọ ènìyàn kó gba iyì láwùjọ.
especially in human society. I say, what you will do that will change your life permanently.
Mo ní ohun tí ó ṣe yóò yí ayé rẹ
The Lord will empower you to do it in the name of Jesus Christ.
Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti ṣe é ní orúkọ Jésù.
Listen and listen to me very well.
Tẹ́tí sí mi dáradára.
In the class of giving and receiving
Ní ilé ìyàrá fífi fúnni àti gbígbà
is what they call is a symbiosis arrangement.
ó jẹ́ àwọn ìbáṣepọ̀ tó lọ papọ̀.
You benefit, I benefit.
Ìwọ nípa ìpinnu rẹ̀, nípa nípinnu rẹ̀.
So never think anytime you are giving that you are helping somebody, you are helping yourself.
Má ṣe rò tó bá fi fúnni pé òun ràn yàn mí lọ́wọ́, ara rẹ ló ràn lọ́wọ́.
No, that is a wrong idea about giving.
Èrò tó lòdì nípa fífi fúnni.
And that is why your giving, you have been giving since, but nothing is happening in your life because you are giving to help.
Nítorí náà ló fi jẹ́ pé kò sí àbájáde àwọn ẹ̀bùn tó fi fúnni.
We are giving as a command.
Ó fi fúnni gẹ́gẹ́ bí àṣẹ ni.
So when you give, you fulfill your own part of receiving what you cannot give to yourself.
Nígbà tí o bá fi fúnni, o mú ipa tìrẹ ṣẹ fún ohun tí ò lè fi fúnra rẹ.
You are provoking heaven for you to receive only what God can give.
Ó máa gba ohun tí ò lè Láti gba ẹ̀bùn
Because there's no one here that can give himself life.
Torí kò sí ẹni tó wà lórí ilẹ̀ ayé tó lè fúnra Kò sí ẹni tó lè fúnra rẹ̀ ní ẹ̀mí.
There is no one here that is rich enough to give himself life. There is no one that is rich enough to protect himself.
Kò sí ẹni tó lọ́rọ̀ débi tí yóò dáàbò bo ara rẹ̀.
So what you cannot give to yourself, what your wealth cannot give to you, your giving will give it to you.
Nítorí náà ohun tí ò lè ṣe fúnra rẹ̀, ohun tí àwọn èèyàn rẹ̀ Ẹ̀bùn rẹ yóò ṣe fún ọ.
That is how it works. So it's a symbiosis arrangement.
Nítorí náà ìbáṣepọ̀ tó lọ tààrà.
When you are giving, you are not helping any man.
Nígbà tí o bá fi fún lọ́wọ́, ara rẹ ló ràn lọ́wọ́.
You are helping yourself. And that is why people that understand it, especially the English people, when you give to somebody and you are appreciating the fellow, the first thing the fellow will say, "It is my pleasure."
Àwọn tí ó ní òye rẹ̀, àwọn èèyàn tó jẹ́ àwọn nígbà tí o bá fi fún Ohun tí ẹni yóò sọ ni pé inú dídùn mi ni.
It is my pleasure.
Inú dídùn mi.
It's a pleasure for you to give. I pray for somebody that in the month of June, you will live in abundance in the name of Jesus Christ.
Mo gbàdúrà pé nínú oṣù kẹfà yìí, ó gbé nínú ọ̀pọ̀ yanturu ní orúkọ Jésù Kristi.
These are Bible principles.
Àwọn ìlànà Bíbélì Wọ̀nyí.
Church activities is good, but it cannot substitute for it.
Iṣẹ́ nínú ìjọ ó dára, ṣùgbọ́n kò lè dípò ìlànà yìí.
Participation in the program cannot substitute for it.
Kéèyàn máa wá sí àwọn ètò kò lè dípò ìlànà.
Having a title or position in church cannot change it.
Kí èèyàn nípò nínú ìjọ kò lè dípò ìlànà yìí.
Getting plenty prayer points to pray cannot change it.
Kí èèyàn máa gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àdúrà kò lè
If you want God to answer you quickly with all your prayer, put something substance in your prayer.
Tí o bá fẹ́ kí Ọlọ́run dá pẹ̀lú gbogbo àdúrà rẹ, Fi ẹ̀bùn ti àdúrà rẹ lẹ́yìn.
What are the benefits of speaking gifts?
Kí ni àwọn àǹfààní fífi fún ẹ̀bùn?
Psalm 41 before we go.
Orí Dáfídì orí 41.
What are the benefits of speaking gifts?
Kí ni àwọn àǹfààní ẹ̀bùn tó ń fọhùn?
Look at Psalm 41.
Orí Dáfídì orí kọkànléní ogójì.
I read from verse 1.
Màá kà láti ẹsẹ̀ kínní.
Blessed is he that considereth the poor.
Ìbùkún ni fún ẹni tí ó rántí àwọn aláìní.
The Lord will deliver him in the time of trouble.
Ọlọ́run yóò gbà á ní ìgbà ìpọ́njú.
So look at it very well now.
Ẹ wò ó dáadáa.
So that it means that the time of trouble is coming.
Ó túmọ̀ sí pé ìgbà ìpọ́njú ń bọ̀.
So when you consider the poor, you are not helping the poor.
Nígbà tí ó ń ro ti àwọn aláìní, ó ran aláìní lọ́wọ́.
You are doing something concerning the time of trouble that is coming.
Ó ń ṣe ohun kan nípa ìgbà ìpọ́njú tó ń bọ̀.
But when the time of trouble comes, your money will not be able to save you.
Ṣùgbọ́n nígbà tí ìgbà ìpọ́njú bá dé, owó rẹ ò lè gbà ọ́.
Your wealth will not be able to save you.
Ọrọ̀ rẹ ò lè gbà ọ́.
The little kindness is supposed to show that you didn't so it cannot save you.
Àwọn inú dídùn díẹ̀ díẹ̀ tó yẹ kó ṣe tó ṣe kò lè gbà ọ́.
So what are we talking about? He said, "Blessed is he that considereth the poor."
Ìbùkún ni fún ẹni tí ó ro ti aláìní.
The Lord will deliver in the time of trouble.
Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú.
The Lord will preserve him and keep him alive, and he shall be blessed upon the earth.
Olúwa yóò pa á mọ́. Yóò mú wà láàyè. A ó sì bùkún fún un lórí ilẹ̀.
And thou shalt not deliver him to the will of his enemy.
Ìwọ kì yóò fi sílẹ̀ fún àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́.
The Lord will strengthen him upon the bed of languishing.
Olúwa yóò gbà á ní ìyà lórí àrùn.
Thou shalt make all his bed in his sickness.
Ìwọ yóò tẹ́ ẹni rẹ̀ gbogbo ní ìdùbúlẹ̀ Nítorí pé ó ro tàwọn aláìní.
Why? He considered the poor. He considered the poor.
Torí ó ro
The first thing that will happen to him, the Lord will deliver him in the time of trouble.
Ohun àkọ́kọ́ tí yóò ṣẹlẹ̀ Ọlọ́run yóò gbà á ní ìgbà ìpọ́njú.
When the time of trouble came for Mordecai,
Nígbà tí ìgbà ìpọ́njú dé bá Mọ̀dékáyà,
the gift of kindness spoke.
ẹ̀bùn oore tó ṣe ó fọhùn.
The gift of his goodness spoke.
Ẹ̀bùn inú oore tó ṣe fọhùn, ó sì gbà.
And deliver him. When the time of death came to Tabitha,
Nígbà tí àkókò ikú dé bá Tàbítà,
her gift spoke
ẹ̀bùn rẹ̀ ó fọhùn,
and she came back to life.
ó sì di alààyè padà.
According to Psalm 41.
Gẹ́gẹ́ bí orí Dáfídì orí 41.
Bible says, the Lord will strengthen him upon the bed of languishing.
Olúwa yóò fi okun fún un.
That will make all his bed in sickness.
Yóò sì gbà á ní ìdùbúlẹ̀ àrùn rẹ̀.
So you know that your gift has the benefit of divine protection and long life.
Nítorí náà ẹ̀bùn rẹ̀ ó ní àǹfààní ààbò àtòkèwá àti ẹ̀mí gígùn.
Because giver never lack.
Nítorí àwọn tó ń fi fún ni wọn kì í ṣaláìní.
Every giver is a blessed person.
Gbogbo olùfifúnni alábùkún fún ni wọ́n.
The Lord now become their nurse. He nurse them when they are sick.
Ọlọ́run fúnra rẹ̀ yóò máa tọ́jú wọn nígbà tí wọ́n bá ṣàìsàn.
So the Lord become their physician
Ọlọ́run á di olùwòsàn wọn, á di nọ́ọ̀sì wọn ní gbogbo ìgbà tó bá ṣàìsàn.
anytime they are sick. The Lord now will rescue them from their enemy.
Ọlọ́run yóò gbà wọ́n ní ọwọ́ ọ̀tá wọn.
He now give them back greater things than whatever they might have lost.
Yóò fún wọn ní ohun tó ga ju ìdí ìṣáájú lọ.
So you know anything you give
Ó túmọ̀ sí pé ohunkóhun tó bá fi fúnni láti ran àwọn ènìyàn lọ́wọ́,
to help people, you are provoking heaven for greater blessing.
ó ń ti ọ̀run fún ìbùkún tó jù yẹn lọ.
Your gift can speak where you have no voice.
Ẹ̀bùn rẹ ó lè fọhùn níbi tí o ti lè sọ̀rọ̀.
Your gift can power your prayer
Ẹ̀bùn rẹ ó lè ti àdúrà rẹ
for quick response.
fún ìdáhùn ọgán.
Your gift can travel faster and far to where you cannot go.
Ẹ̀bùn rẹ ó lè rìn jìnnà kó sì yára lọ sí ibi tí ò lè dé.
Your gift can speak on your behalf.
Ẹ̀bùn rẹ ó lè fọhùn nípa tí.
Your gift can deliver you.
Ẹ̀bùn rẹ ó lè gbà ọ́.
That little goodness, that little kindness that you are doing for people, he has a way of rescuing you from evil.
Oore kíkiri yìí, inú dídùn kíkiri yìí tó o ṣe fún àwọn èèyàn, ó ní ọ̀nà láti gbà ọ́ kúrò nínú ewu.
I pray for anyone again that care to say amen.
Mo gbàdúrà fáwọn tó bá lè ṣe àmín.
I say that singular thing that you do that will rescue you in the day of trouble.
Mo ní ohun tí ó ṣe tí ó gbà ọ́ ní ọjọ́ ìpọ́njú.
The Lord will empower you to do it in the name of Jesus Christ.
Ọlọ́run yóò rọ̀ ọ́ lágbára láti ṣe ní orúkọ Jésù Kristi.
So what are we talking about now? You can use your gift as a weapon of warfare.
O lè lo ẹ̀bùn rẹ báyìí gẹ́gẹ́ bí irúgbìn
You can use a gift as a shield.
O lè lo ẹ̀bùn gẹ́gẹ́ bí ààbò.
You can use your gift as a ladder to get to where you cannot naturally get to.
O lè lo ẹ̀bùn gẹ́gẹ́ bí àkàbà láti dé ibi tí ò lè dé nípa títí ènìyàn.
These are the principles of the Bible.
Àwọn ìlànà Bíbélì.
It will help us in this new month if you understand this principle and begin to practice it from the any level we find ourselves, they are going to be a different this year.
Yóò ràn wá lọ́wọ́ nínú oṣù tuntun yìí. Tí a bá ní òye ìlànà yìí, tí a sì bẹ̀rẹ̀ sí fi sí ojú ìṣe láti ilé sí ìpele tí a lè bára wa. Ìyàtọ̀ yóò wà ní ọdún yìí.
Before the end of the year, you yourself will be able to beat your chest and say, "I have a testimony."
Kí ọdún tó dópin, ìwọ ò lè fọwọ́ sọ̀yà pé mo ní ẹ̀rí.
Anyone here, listen to me.
Ẹnikẹ́ni tí ó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì jẹ́rìí fún ìgbà díẹ̀.
And you have not been sharing testimony for the while now. This month of June, you have a new testimony in the name of Jesus.
Nínú oṣù kẹfà, o ní ẹ̀rí ńlá ní orúkọ Ọlọ́run yóò fún Ọlọ́run yóò fún ẹ ní Ní orúkọ Jésù Kristi.
The Lord will give you a new testimony. The Lord will give you a new testimony. In the name of Jesus Christ. So what you supposed to do?
Nítorí náà ohun tí ó yẹ kí o ṣe.
If it seems as if there is no noise around you again, or things are not happening around you, you can stir it up.
Tí ó bá dàbí ẹni pé kò sí tàbí ohun kan ò tiẹ̀ ṣe déédéé, O lè rú u sókè.
Give a gift to something, to somebody. Do something to somebody.
Ṣé ohun kan fún ẹnìkan.
Provoke the heaven.
Sí ọ̀run.
And there are going to be news around you.
Ó sì rí pé ìròyìn yóò yí ọ ká.
I pray for somebody here.
Mo gbàdúrà fún ẹnìkan nínú oṣù yìí,
In this month, the practical way of following God, the Lord will reveal to you in the name of Jesus Christ.
ọ̀nà ìlànà tí Ọlọ́run yóò fi hàn ní orúkọ Jésù Kristi.
I say the practical way of following God, the Lord will reveal to you in the name of Jesus Christ.
Mo ní ìlànà ìṣe Ọlọ́run yóò fi hàn ní orúkọ Jésù.
This month, you will do well.
Ní oṣù yìí, ó ṣe dáadáa.
I can't hear you.
Mo ní ó ṣe Ó ṣe rere.
You will do well. You will do well.
Ó ṣe rere.
You will increase.
Ó ṣe rere.
You will multiply. You will do well.
Ó di púpọ̀.
In the name of Jesus Christ.
Orúkọ Jésù Kristi.
Close your eyes on your seat.
Ẹ di ojú yín lórí ìjókòó yín.
On your seat.
Lórí ìjókòó yín.
You have gave gift in the past.
Ó ti fi ẹ̀bùn ní àtẹ̀yìnwá fún ìní.
That gift can still speak.
Ẹ̀bùn yìí sì lè fọhùn.
It is now for that gift to speak peace
Ó tó àkókò fún ẹ̀bùn yìí láti fọhùn.
and to speak comfort into your life.
Kó fọhùn àlàáfíà àti ìtẹ́lọ́rùn sí ayé rẹ̀.
You are going to pray like this.
Ó gbàdúrà báyìí.
Say, "Oh Lord, my Father, let all my gifts in the past begin to speak to me now in the name of Jesus."
Ọlọ́run bàbá mi, jẹ́ kí gbogbo ẹ̀bùn mi bẹ̀rẹ̀ sí fọhùn fún mi báyìí ní orúkọ Jésù.
Yes, begin to speak peace.
Kó bẹ̀rẹ̀ sí fọhùn àlàáfíà.
Begin to speak comfort.
Kó bẹ̀rẹ̀ sí fọ ìtẹ́lọ́rùn.
Begin to speak abundance.
Kó bẹ̀rẹ̀ sí fọ ọ̀pọ̀ yanturu.
Amen.
Àmín.
Is that the best way you are going to pray this prayer?
Ṣé ọ̀nà tó dára jùlọ tẹ́ ó gbàdúrà yìí ni?
Can you stand up and pray this prayer again?
Ẹ jọ̀wọ́ ẹ dìde kẹ́ ẹ gbàdúrà yìí lẹ́ẹ̀kan.
Say, "My tithe, my tithe, and my offering."
Ìdá mẹ́wàá mi. Ìdá mẹ́wàá mi. Àti ọrẹ mi.
People of God, I can't hear you at all.
Mi ò gbọ́ yín.
Raise your voice and say it.
Ẹ sọ lóhùn rárá.
Shout it out and clear.
Ẹ kígbe rẹ̀.
Receive voice.
Gbọ́ ohùn.
Speak into my situation now.
Sí ipò mi báyìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Let it begin to speak.
Jẹ́ kó bẹ̀rẹ̀ sí fọhùn.
Begin to speak.
Jẹ́ kó bẹ̀rẹ̀ sí fọhùn.
Begin to speak.
Kó bẹ̀rẹ̀ sí fọhùn.
Begin to speak.
Kó bẹ̀rẹ̀ sí fọhùn.
Amen.
Àmín.
Say, "God of restoration,
Ọlọ́run àjíǹde.
Visit me now."
Wò nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ask the Lord to visit you this month.
Sọ fún Ọlọ́run láti bẹ̀ ọ́ wò lóṣù yìí.
Say it out, say it out, say it out.
Wí jáde, wí jáde.
Amen.
Àmín.
I want somebody to pray this prayer very, very well before we go.
Mo fẹ́ kí ẹnìkan gbàdúrà yìí dáadáa, olùfẹ́.
I don't know the power that is keeping evil register against you.
Mi ò mọ agbára tó ń mú káwọn èèyàn máa ṣe lòdì sí ọ.
Evil register against you.
Tó kọ àkọsílẹ̀ ibi lòdì sí ọ.
I don't know how your name get into this register.
Mi ò mọ bí orúkọ rẹ ti dénú àkọsílẹ̀ ibi yìí.
I don't know whose custody this register is.
Mi ò mọ ẹni tó tiẹ̀ mú àkọsílẹ̀ yìí pamọ́ tó wà lọ́wọ́ rẹ̀.
But one thing I know, both the register
Ṣùgbọ́n ohun kan tí mo mọ̀, àti àkọsílẹ̀ yìí, àti ìwé tí a kọ sí, àti orúkọ
and the book and the name and whosoever that is holding this against you shall be roasted by fire in the name of Jesus.
àti ẹni tó ń ṣọ́ tó ń Ó gbiná ní orúkọ Jésù Kristi.
If what I just described
Tó bá jẹ́ pé ohun Ohun tí mo ṣẹ̀ mẹ́nu bà yìí.
means anything to you, I want to pray very well.
Ó ní ìtumọ̀ sí ọ, mo fẹ́ kó gbàdúrà báyìí.
The Lord wants to deliver five people now, instantly.
Ọlọ́run fẹ́ gba àwọn ènìyàn márùn-ún lójú ẹsẹ̀.
That evil register,
Àkọsílẹ̀ ìwé àkọsílẹ̀ ibi.
That satanic hand that is holding that register shall be roasted by fire in the name of Jesus.
Gbogbo ọwọ́ ibi yìí tó mú ìwé yóò jóná nípa iná ní orúkọ Jésù.
Say, evil register
Àkọsílẹ̀ ibi
keeping evil record against me.
Àkọsílẹ̀ búburú sínú rẹ̀ nígbà
Catch fire in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Mazeka poshina rekapa.
Yẹ́ká pọ̀ sòkòtò.
Amen.
Àmín.
There's a twin prayer
Àdúrà ìbejì kan wà
that connects to what you just prayed now.
tó sopọ̀ mọ́ èyí tí a ṣẹ̀ gbàdúrà yìí tán.
I still praying because of these five people.
A sì ń gbàdúrà torí àwọn èèyàn márùn-ún.
Say, every spirit of Balaam
Gbogbo ẹ̀mí Bálámù
hired to cause my prosperity.
tí a yàn láti gégùn fún ìṣerere
Can you say it again loud and clear?
Gbogbo ẹ̀mí Bálámù tí a yàn láti gégùn fún ìṣerere.
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
That's the prayer you need to pray very well.
Àdúrà tó nílò láti gbà ní.
You need to pray this prayer. You need to pray this prayer. You need to pray this prayer.
Gbàdúrà yìí.
Yes. Mazeka poshona reka pole masandaria. Amen.
Àmín.
Arise, O God, arise.
Arise, O God, arise.
Arise, O God, arise.
Arise, O God, arise.
And fight my battle.
Arise, O God, arise.
And fight my battle.
Arise, O God, arise.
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 And fight my battle.
Arise, O God, arise.
And fight my battle.
Arise, O God, arise.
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 And fight my battle. Arise, O God, arise. And fight my battle. Arise, O God, arise. And fight my battle. Arise, O God, arise. Arise, O God, arise.
Arise, O God, arise.
Arise, O God, arise.
Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise. Arise, O God, arise.
Amen.
Àmín.
Say, "Oh Lord, my Father,
Ọlọ́run bàbá mi.
change my level now."
Yí orúkọ mi padà nísìnyí.
Please pray this prayer thoroughly.
Ẹ gbàdúrà yìí dáadáa.
The Lord will change your level now.
Ọlọ́run yóò pààrọ̀.
Say, "Oh Lord, my Father, change my level now."
Ọlọ́run bàbá mi. Ìpele mi nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ask the Lord to change your level.
Sọ fún Ọlọ́run láti pààrọ̀ ìpele rẹ.
Change my level. Change my level. Change my name.
Pààrọ̀ ìpele mi. Pààrọ̀ orúkọ mi.
Change my level. Change my name. Change my level.
Pààrọ̀ ìpele mi.
Say it out, say it out, say it out.
Wí jáde.
That's the prayer you need to pray very well.
Àdúrà tó nílò láti gbà dáradára ni.
That's the prayer you need to pray very well.
Àdúrà tó nílò láti gbà ní.
This first Sunday of the month, that's the prayer you need to pray very well.
Ní o nílò láti Pààrọ̀ ìpele mi.
Change my level and change my life.
Pààrọ̀ ayé mi.
Change my level, Lord. Change my name. Change my level.
Pààrọ̀ ìpele mi.
Change my level. Change my level.
Pààrọ̀ ìpele mi.
Change my level.
Yí ìpele mi padà.
Change my level.
Pààrọ̀ ìpele tí mo wà yìí.
Yes. Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Amen.
Àmín.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
I want to pray for one person here.
Mo fẹ́ gbàdúrà fún ẹnìkan níyìn.
Your doctor told you last week that you have very serious high blood pressure.
Oníṣègùn òyìnbó rẹ sọ fún ẹ pé ó ní ẹ̀jẹ̀ ríru tí ó ga lọ́sẹ̀ tó lọ.
And they've tried everything to bring this pressure down, but it's getting worse.
Ẹ ti gbìyànjú, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yìí ò lọlẹ̀ sí ipò tó yẹ kó wà.
This is not normal.
Eléyìí ò ń ṣe ojú lásán.
This is the hand of God. This is the hand of the devil.
Ọwọ́ Sátánì ní eléyìí.
And the hand of God will destroy the hand of the devil.
Ọwọ́ Ọlọ́run yóò sì pa ọwọ́ Sátánì run.
The arrow was fired into you
A ta ọ́ lọ́fà yìí ni
to destroy all your internal organs.
láti gba gbogbo àwọn ẹ̀yà ara rẹ nínú run.
Through this high blood pressure. Therefore, I pray.
Nítorí náà mo gbàdúrà.
You, the spirit of hypertension.
Ìwọ ẹ̀mí ẹ̀jẹ̀ ríru.
You, the arrow of hypertension that the enemy fire into this body.
Ìwọ ọfà ẹ̀jẹ̀ ríru tí a ta sínú àjẹ́ Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord. Come out now.
Jáde nísìnyí.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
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 In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Let the arrow jump out now and locate the sender.
Jẹ́ kí ọfà yìí ta padà lọ síbi tó ti wá.
Let this arrow jump out and locate the sender now.
Yìí jáde kó sì padà síbi Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus. Recover back your health. Recover back. Recover back. Recover back. Recover back. Recover back. In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
I pray against power working on your eye to reduce your vision.
Mo gbàdúrà lòdì sí agbára tó ṣiṣẹ́ lórí ojú rẹ láti
That power that want to useless your destiny.
Gbogbo agbára tó fẹ́ fi àyànmọ́ rẹ ṣòfò.
I command that power to die now in the name of Jesus.
Kí agbára náà kú nísìnyí ní orúkọ Jésù.
Let that power leave you alone. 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 Leave you alone now.
Sílẹ̀ nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Father, this month,
Bàbá, lóṣù yìí,
open a new chapter for this fellow.
Ṣí ìwé ọ̀tun fún ẹni yìí.
Any organ of your body that have been damaged beyond repair,
Gbogbo ẹ̀yà ara rẹ tó ti bàjẹ́ kọjá àtúnṣe.
let there be replacement for them now in the name of Jesus Christ.
Jẹ́ kí ìpààrọ̀ látòkè wá ṣẹlẹ̀ sí wọn ní orúkọ Jésù.
This month,
Lóṣù yìí,
you will not spend this month in the mortuary.
ò ní lò ó ní ìtẹ́kùsí.
You will not spend this month in the hospital.
Ò ní lo oṣù yìí ní ilé ìwòsàn.
Enemy will not waste you.
Ọ̀tá ò ní fi ọ́ ṣòfò.
It shall be well with you.
Yóò dára fún ọ.
Any evil hand
Gbogbo ọwọ́ ibi
that want to do you harm
tó fẹ́ ṣe ọ́ ní ibi
is condemned in the name of Jesus.
A dá wọn lẹ́bi ní orúkọ Jésù.
Thank you, wonderful Father.
Ẹ ṣé Ọlọ́run ìyanu.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Amen.
Àmín.
It is done.
Ó ti rí bẹ́ẹ̀.
Put your hand together for Jesus.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Amen.
Àmín.
This is another month, O Lord.
Oṣù mìíràn ní Olúwa.
I pray and I prophesy.
Mo gbàdúrà, mo sì sọ tẹ́lẹ̀.
In this month of June, it shall be well with you.
Nínú oṣù kẹfà yìí, yóò dára fún yín.
It shall be well with you.
Yóò dára fún yín.
It shall be well with you.
Yóò dára fún yín.
It shall be well with you.
Yóò dára fún yín.
It shall be well with you.
Yóò dára fún yín.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
The sun will not smite you by day.
Òrùn kì yóò pa yín ní ọ̀sán Bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò pa yín nípa òru.
The moon will not smite you by night. Anywhere you turn to, the presence of God will appear in the name of Jesus Christ.
Níbikíbi tí ẹ bá kọjú sí, àánú Ọlọ́run yóò farahàn níbẹ̀ ní orúkọ Jésù.
God will be all out to defend you this month.
Ọlọ́run yóò dáàbò bo ìfẹ́ rẹ̀ nínú ayé yín lóṣù.
I pray. Powers and personality that are looking for way to push you down.
Àwọn agbára àti ìṣẹ̀dá tí wọ́n ń wá ọ̀nà tí wọ́n fi fà yín lulẹ̀.
The wrath of God will consume them in the name of Jesus Christ.
Ìbínú Ọlọ́run yóò gbé wọn mì Jésù.
Powers and personality.
Agbára àti àwọn àwọn ẹni ibi àti àwọn abanijẹ́ tí wọ́n kórìíra títàn mọ́lẹ̀ rẹ.
Evil men and seducers that hate your shining shall go down for you in the name of Jesus Christ.
Ó wọlẹ̀ lọ nítorí tìrẹ ní orúkọ Jésù.
Anyone that is going secretly
Ẹnikẹ́ni tó ń lọ níkọ̀kọ̀
to disgrace your integrity shall die already in the name of Jesus Christ.
láti dójú ti ìjólóòtọ́ rẹ yóò kú ní orúkọ Jésù.
Any power that wants you to bury in shame shall replace you in the name of Jesus Christ.
Agbára kágbára tó fẹ́ kó o yóò dípò rẹ ní orúkọ Jésù.
I decree by decrees of heaven, by the anger of a prophet, Mazeka poshina reka pa.
Mo pàṣẹ nípa àṣẹ ọ̀run, nípa Rekaposoto.
Any power that want to consume you shall be consumed in the name of Jesus Christ.
Agbára kágbára tó fẹ́ gbé ọ ni a ó jó oorun ní orúkọ Jésù.
I say any power
Mo ní agbára kágbára
that want to consume your destiny
tó fẹ́ pa àyànmọ́ rẹ run
shall be consumed in the name of Jesus Christ.
Ìyá ó parun ní orúkọ Jésù Kristi.
As from now, anyone that blesses you shall be blessed.
Láti ìsinyìí lọ, ẹnikẹ́ni tó bá bùkún fún ọ yóò dára.
Anyone that issue a curse upon you shall receive curse.
Ẹnikẹ́ni tó bá gégùn fún ọ ni a ó ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ. Anyone that set to come in and is shall receive sickness in the name of Jesus Christ.
Ẹnikẹ́ni tó rí ọ tó ń bọ̀ tó wá wọ́ yóò gba àìsàn ní orúkọ Jésù Kristi.
Anyone that's supposed to help you
Ẹnikẹ́ni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ tó wá ń pọ́n ọ lójú yóò wọlẹ̀ ní orúkọ Jésù.
that is afflicting your life shall go there in the name of Jesus Christ. Let your help come from Zion.
Jẹ́ kí ìrànlọ́wọ́ rẹ tí yóò wá ní oṣù yìí.
This month, the Lord will help you.
Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́.
The Lord will be there for you.
Ọlọ́run yóò wà ní Ọ̀ Ní orúkọ Jésù.
You will not go down for them. In the mighty name of Jesus. No accident, no calamity, no disaster.
Kò sí ìjàmbá, kò sí wàhálà, kò sí ewu.
You will not be involved in plane crash.
O ò ní wà ní bàálù.
You have testimony this month.
Ó ní ẹ̀rí lóṣù.
I say you have a new testimony this month. I say you will have a new testimony this month. In the name of the Father, of the Son, and the Holy Spirit.
Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Thank you, wonderful Father.
Ẹ ṣé Ọlọ́run wa.
In Jesus' name, pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
The grace. The grace of our Lord Jesus Christ.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run.
The fellowship of the Holy Spirit be with us now, forevermore.
Kó máa bá wa gbé láti lọ láéláé.
Amen.
Àmín.
Surely, goodness and mercy follow all the days of our lives,
Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbé ilé Olúwa láé àti láéláé.
forever and ever.
Àmín.
Shout hallelujah.
Hallelujah.
Another hallelujah.
Hallelujah.
A wonderful hallelujah.
Hallelujah.
You are the best.
Ẹ dára jùlọ.
And I love you all.
Mo sì fẹ́ràn yín.
Thank you.